Káyípadà tuntun bẹ̀rẹ̀ londo kíákíá. Yorùbá sọ̀rọ̀ wọn pòwe, wọn lẹ́ni tó bá mọ̀nà àti wáyé olùnàgún, òun náà ni ó mà sí lọ ẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu tó fáwọn aṣòfin àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Akérèdọ́lù lágbára òjijì náà rí pàṣẹ tóun pa àṣẹ tí ó dá nǹkan rú ni, ó sì tètè yá a dára ẹ̀ padà, ó fi rìfáàsì sí i, ó ṣohun gbogbo bó ti yẹ kó rí gan-an, kó sì sí bóun gbogbo kan ṣe gbọ́dọ̀ rí ju kí wọ́n gbéjọba fúngbàkejì gómìnà ńgbà tára gómìnà ò bá ti yá. Kì í ṣàkérédọ́lù àtàyédàtiwa nìkan, níbikíbi ní Nàìjíríà tára gómìnà kan ò bá ti yá, igbákejì rẹ̀ ni ó máa ṣe léde títí tí ó fi dé. Àṣírí àwọn aṣòfin kan londo yìí àti tàwọn ọ̀gá òṣìṣẹ́ ìjọba kan àtàwọn ẹbí Akérèdọ́lù tí gbogbo wọn jọ lẹ̀dí àpò pọ̀ ti tú, ó sì máa tú jù bẹ́ẹ̀ lọ. Akérèdọ́lù kò sáìn lẹ́tà kankan ránṣẹ́ nígbà tí wọ́n sì fẹ́ẹ́ fi jújú eléyìí bo Tinubu lójú. Ó sọ fún wọn kí wọ́n gbé siginéṣọ̀ Akérèdọ́lù lórí kọ̀ǹpútà àti inú àwọn ìwé tó ti sáìn tẹ́lẹ̀, kí wọ́n gbé e sórí lẹ́tà àwọn aṣòfin nígbà tó ti hàn pàkérèdọ́lù ò lè fọwọ́ síwèé kankan. Èyí fi hàn pé ìwé tí wọ́n lákérédọ́lù kọ ńgbà tó dé tó fi Ayédatiwa ń pò, òun kọ́ ló kọ ọ́, kódà kò sáìn kinní kan fún wọn. Àwọn tó tí òṣèlú ń pa tí wọ́n ti fojú sunbi tó wà àwọn ará Oǹdó wà, àwọn ni wọ́n wà nídìí ẹ̀, ó sì dájú páṣírí wọn máa tú jù bẹ́ẹ̀ lọ. Àwọn mọ́tò pàjáwìrì tí wọ́n sáré rà, àwọn iṣẹ́ ńláńlá tí wọ́n gbé jáde, àwọn owó kan tí wọ́n jù síta, àwọn wo ló wà nídìí ẹ̀? Àṣírí máa tó tú síta láìpẹ́ rárá. Gẹ́gẹ́ bá a ti ń pàkíyèsí àwọn èèyàn sí i tẹ́lẹ̀, àwọn tí wọ́n wà nídìí màkàrú yìí máa ṣẹ̀wọ̀n gbẹ̀yìn ni. Wọ́n gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ni o, nítorí bí wọn ò bá ṣẹ̀wọ̀n kò ní í jẹ́kọ̀ọ́ fáwọn tó bá tún fẹ́ẹ́ ṣerú ẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn èèyàn níkà o, ara gómìnà yín ò yá, ẹ̀ sì káàánú ẹ̀. Ohun tẹ́yìn ń rò níbẹ̀ ó ṣe fàyà ara ẹ̀ kówó jẹ. Béèyàn ò bá múrú àwọn àṣebàjẹ́ báyìí, ṣọlọ́run ò ní mú wọn ni. Bá a sì ń sọ tàwọn aṣòfin àtàwọn òṣìṣẹ́ kan tí wọ́n wà nídìí ìwà yìí, kí léèyàn ó sọ ní tàwọn ẹbí Akérèdọ́lù? Bóyá wọ́n ń lò wọ́n ni, bóyá àwọn ni wọ́n sì ń láwọn èèyàn. Àìyá ara baálé ilé yín kò kàn yín, owó àtipò nìkan ló jẹ yín lógún. Nítorí kíni? Ṣùgbọ́n gbogbo eléyìí ti parí báyìí, ọ̀rọ̀ náà sì ti forí tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ohun tá a sì ń wí látọjọ́ yìí náà rèé látìgbà tí wọ́n ti fàyédàtiwa ṣàdélé gómìnà. Ǹjẹ́ ara tó àwọn ará Oǹdó àbí kò tù wọ́n? Ìlú fararọ àbí ò fararọ? Lóòótọ́, Ayédatiwa gbọ́dọ̀ wádìí àwọn tó balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ tí wọ́n forúkọ Akérèdọ́lù hùwà aburú sí gbogbo àwọn ará Oǹdó. Èyí tó ṣe pàtàkì báyìí ni bí ó ṣe tún ìpínlẹ̀ náà ṣe, tí ó sì dá a padà síwájú láti ibi ìfàsẹ́yìn táwọn èèyàn náà sún un sí. Gbogbo ohun tó bá yẹ pátá láti ṣe kípínlẹ̀ Oǹdó lè jí dìde kíá, gbogbo ẹ̀ ní káyédàtiwa ṣe, kó má láàfin àti fọkànbalẹ̀ bálù, kó sì gbé tó ọrọ̀ ajé ìpínlẹ̀ náà dìde. Ètò ààbò tákérédọ́lù ti fi gbogbo ara dojúkọ tẹ́lẹ̀ ti dẹnu kọlẹ̀. Ó ti di iṣẹ́ Ayédatiwa báyìí láti rí i pé tó ààbò tó péye wà ń lù. Àwọn Fúlàní onímàálùú àtàwọn afẹ̀míṣòfò òsì rọ́nà ṣèjàǹbá fáráàlú mọ́, kí wọ́n rí i páwọn tí wọ́n ń ṣèjàǹbá tẹ́lẹ̀ ò ráàyè lọ. Ara kálukú ti balẹ̀ báyìí, òun kálukú ó sì máa sá kíjokíjo nítorí aburú tí wọ́n ti ṣe ni. Ṣùgbọ́n yẹn ò gbọ́dọ̀ díṣẹ́ ìdàgbàsókè ìlú gbogbo ìpínlẹ̀ náà lọ́wọ́. Káyédàtiwa fi gbogbo agbára àtìrí pẹ̀lú ìmọ̀ ẹ̀ dìde, kó sì ṣàwọn iṣẹ́ náà láṣepé, kí gbogbo òṣìṣẹ́ ìjọba pátá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú adelé gómìnà yìí. Kì í ṣe nítorí ìtọkùnrin náà, nítorí ìlọsíwájú òṣìṣẹ́ kọ̀ọ̀kan àti nítorí ìdàgbàsókè ìpínlẹ̀ náà lápapọ̀ ni. Káyípadà tuntun dé sípínlẹ̀ Ondo ní kíákíá, kálàáfíà àti ìdàgbàsókè tuntun sì wọlé dé pẹ̀lú ẹ̀. Àtúní bọ́ sọ́wọ́ àwọn alágbèédá ńlẹ̀ yìí mọ́ o. Àwọn àríjẹ ní màdàrú ò tún ní ráàyè ìpínlẹ̀ wa. Ó ṣojú mi kò rú nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.